Ẹ ǹlẹ́ ńbẹ̀ ń, ẹ̀yin èèyàn wa jákèjádò orílẹ̀-èdè àgbáyé, ara mi ìrírí, mo tún rí ológbò látẹ o. Mo rí ejò lórí tébù bàbá Aládò. Bàbá Aládò, ẹ nà òkè, ẹ nà òkè, ẹ jẹ́ ń rí, ẹ jẹ́ ń rí.
Ó ní.
Òkú ejò ni, ẹ má jẹ́ ó sún mímì.
Òkú ejò lélẹ̀. Ṣé ẹ ti rí?
Ẹ lè jù sọ́ọ̀kan, ẹ lè jù sọ́ọ̀kan. Ẹ má jù jìnnà torí ẹ ló wúlò.
Bẹ́ẹ̀ ni.
Ẹ Ẹ jùlẹ̀, ẹ má jẹ́ ó yí pẹ̀.
Nǹkan fẹ́ lò ní. Bẹ́ẹ̀ni.
Bàbá Aládò, èwo tún lè jò? Kí lẹ̀ ń fi yẹn ṣe?
Ẹ adúpẹ́ fún Ọlọ́run. Adúpẹ́ fún Ọlọ́run, ẹ ṣe olótù. Ṣé rí ejò, ara nǹkan tọ́lọ́run bá dá ni. Àǹfààní tó lè bá ara tọ́lọ́run dá ó pọ̀. Ibi tí ẹ bá mọ̀ dé ló máa sọ dé. Ṣé gbogbo tọ́lọ́run dá fún wa tó wà táyà nínú fáàmù wa yìí tá a fi ń dáko àbí tá a fi ń ṣe àwọn ìtọ́jú yìí, gbogbo ẹ̀ ló wúlò. Débi pé n téèyàn ti ẹ̀rọ olúwo tí ì nímọ̀ débẹ̀ ni. Ejò tẹ̀ ń wò yẹn, táwọn àgbàlagbà fi ń ṣe pọ̀. Mo sọ rí nípa venom tó wà nínú ejò.
Ìyẹn oró.
Oró ejò tó fi ń ṣe oògùn oríṣiríṣi, wọ́n fi ṣe vaccine nígbà tá a ní corona kọjá yìí. Ẹ rí i pé àwọn èèyàn, àwọn tó jẹ́ pé lọ́lá, wọ́n sọ pé káwọn èèyàn ṣe vaccine. Èyí tó ń lò tó padà ṣiṣẹ́, òun náà ni venom tó ń mú jáde láti ibi ara ejò. Ejò ẹ̀kẹ̀rẹ́kẹ̀ òun ló ní oró tó jù. So ejò ní àǹfààní púpọ̀. So èyí tí ẹ bá tá à ń ṣe lọ́wọ́ tẹ́ ẹ bá wa lẹ́nu ẹ̀ yìí, ejò tí a pa yìí, a fẹ́ lò fún àwọn ètò àwọn àgbàlagbà ni.
Ètò àwọn àgbà.
Bẹ́ẹ̀ ni, ètò àwọn àgbàlagbà ni. Ẹ tí ẹ bá ní ẹjọ́ nínú court, àwọn àgbàlagbà ní pé wọ́n ní ejò kì í ṣẹ̀wọ̀n. Nígbà tí àwọn kan yí padà pé tẹ́ bá dé zoo, ṣèbí wọ́n mú gíláàsì, wọ́n fi jò síbẹ̀.
Bẹ́ẹ̀ ni o. Nínú ẹ̀wọ̀n ló wà.
Nínú ẹ̀ ló wà. Ẹ àwọn àgbàlagbà á yí padà pé gíláàsì á padà fọ́ tó bá rí òkúta. Ṣé ti yé? Wọ́n wàá lo ejò yẹn, wọ́n á pẹ̀lú àwọn nǹkan tó fi ń ṣe pẹ̀lú àwọn òkúta kan. Tá a bá ṣe gbogbo kíní yẹn tán, wọ́n á ní pé tí ẹ bá fi nǹkan yẹn fọ́kọ mu, á wá mú akọ òkúta yẹn, á jù sínú ẹ̀kọ yẹn. Tó bá ti wó ṣíì, tó bá ti gbé mu, tó bá ní ẹjọ́ ẹni tó bá fẹ́ dájọ́ yẹn, yóò fojú àánú wò. Kò yẹ pé a ní pé ẹjọ́ tẹni tó pààyàn wọ́n máa dáre fún o, ṣùgbọ́n wọ́n ò fojú àánú wò. Fún àgbàlagbà ṣe ń lò nìyẹn. Nítorí pé wọ́n ní tí òrí tó bá fojú kan òrùn báyìí, ó máa yọ ni. Wọ́n ò yọnu sóńtọ̀ ni.
Bóyá èèyàn kan bóyá ó ṣèèṣì ṣe nǹkan kan, ṣèèṣì ṣẹ̀ṣì lọ́wọ́ tí ì sì ṣe pé ó wùwà bí.
Ó wà bí. So Bẹ́ẹ̀ ni, bá ṣe máa ń ṣe nìyẹn.
ẹ lè ṣerú ẹ̀ fún un.
Tó bá ṣe, tó bá ti lò, tó bá ti fọkàn wọn bí ẹ̀ẹ̀mejì àbẹ́ta kó lọ sọ́dọ̀ òǹtọ̀hún, òǹtọ̀hún á ṣíjú àánú wò. Ṣe ti ń sìn ọ yẹ pé wọ́n sọ pé ojú tá à ń wò yìí, àánú ojú ni, kò jẹ́ kí èèyàn kó tigi bojú ojú ara ẹ̀.
Ìjà tọ́ bojú.
Èèyàn ní tigi bọ̀.
Pé kó oṣù kò ṣeé ṣe.
Kò ní tigi bọ̀. Ṣe ti ń sìn, àánú ejò rẹ̀ rí kẹ̀ àbí ìbẹ̀rù ejò fúnra rẹ̀ kò ní jẹ́ ká tẹ
ejò mọ́lẹ̀.
Ṣe ti ń sìn, àwọn àgbàlagbà ń lò bẹ́ẹ̀. So àǹfààní wà nínú tọ́lọ́run dá púpọ̀. Àwa èèyàn, ìmọ̀ ní ká lọ wá o. Tí àkọ́bá dúró pé kíní kan ò sí, kíní kan ò sí, ibi tó mọ̀ dé òun ló ń sọ̀rọ̀ dé nìyẹn. Tí a bá rìn jìnnà, yóò rí abuké ọ̀kẹ́rẹ́.
Yorùbá Gidi TV.
Tó ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń láǹfààní àti máa wọ̀. Lákúnlé Fásùgbà ló kọ́ mi. Bá a ṣègùn olúbàrìbà ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi. Ẹ̀ fáwọn míì tó yẹ pé gbà àkọ́kọ́ rẹ̀ tí wọ́n wò yín, ẹ bá ń dákọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ tèmi ni Sharafadeen Odùkọ̀yà Aládò, alága olùdarí iléeṣẹ́ Aládò Herbal Research Center tá a wà nílùú Abẹ́òkúta. Kò sí ní tá à ń ṣe nípa ewé àti egbò táyì kò tí ì ṣe rí ju pé àwa ń gbìyànjú láti máa ṣe research pé báwo lè ṣe rí bẹ́ẹ̀, báwo lògùn yìí ṣe ń jẹ́. Ẹ̀kejì náà ni pé àwọn oògùn mi tẹ́lẹ̀mí tiẹ̀ ń lò, ó ṣiṣẹ́ fún padà tó pa lára, báwo la ṣe máa ṣe tó pé kò ní pọ́ńtọ̀n lára? Tá a lè sọ pé ọ̀nà kò sí ìdíwọ̀n nú ẹ, oògùn ìbílẹ̀ onídìíwọ̀n ó ti yàtọ̀ ń sìn. A ti ṣe oní capsule jáde, a ti ṣe oní olómi jáde, wọ́n ń ta nílẹ̀ yìí nínú pharmacy káàkiri, wọ́n dẹ̀ ń ta lóyìnbó. Ohun tí iléeṣẹ́ Aládò Herbal Research Center tá a gbé dání nìyẹn. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀ ní ṣe àárẹ̀ tí ò gbóògùn o.
Àwọn èèyàn, inú wọn máa ń dùn púpọ̀ bí wọ́n ṣe ń rẹ́kọ̀ọ́ kọ́ lórí àwọn ètò tí à ń ṣe pẹ̀lú yín, níbi tí ẹ ti ń kọ́ àwọn èèyàn bí wọ́n ṣe lè lówé àti egbò níwọ̀nba fún self help, fún àwọn ìtọ́jú inú ilé, ìtọ́jú ara ẹni. Èwo ló tún wà nílẹ̀ lónìí?
Ẹ ṣeun olótùú. Ẹ ṣe rí ní tí a fẹ́ kọ́ra wa lénìí, kò ń ṣe tí ẹ̀yọ̀ ò mọ̀ rí. Ṣe rí, àkọ́kọ́ ni pé ẹlòmíì ó máa ń ní pé òun máa ń ní àìsàn àìlèṣe déédéé lọ́dọ̀ aya òun, àìsàn àìlèṣe déédéé lọ́dọ̀ aya. Àwa fẹ́ kọ́ wa ní ewé méjì kan tó fojú hàn dáadáa. Tí ẹ bá mọ ewé tó ń pè ní ewé ejìrìn, ẹ rí i pé ewé ejìrìn, ewé onítàkùn ni, ó máa ń so ńlẹ̀ báyìí. Ewé ejìrìn yìí ni kéèyàn ó gbó. Tí ẹ bá gbó dáadáa, ọkùnrin kó gbìyànjú bóyá ẹ̀ẹ̀mẹ́ta lọ́sẹ̀ àbí ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀ kó máa mú ní gbogbo ìgbà. Ṣé tí ẹ bá mú ní gbogbo ìgbà, iṣẹ́ wo ló máa ṣe lára? Òun náà ni pé ní abẹ́ inú wa yìí, tí a bẹ̀rẹ̀ sí ní jẹun tí ò bá kí ń gbọ̀nsẹ̀ dáadáa, abẹ́ inú yẹn á máa wú.
Ó dẹ̀ normal fún ọkùnrin tó bá ti bẹ̀rẹ̀ sí dàgbà kí inú ẹ̀ máa yọ díẹ̀ díẹ̀ jáde. Tí inú bẹ̀rẹ̀ sí ní yọ díẹ̀ díẹ̀ jáde, ẹ̀rí pọ̀ ẹlòmíì, inú wọn á bẹ̀rẹ̀ sí máa yọ láti abẹ́ inú, láti orí nǹkan ọmọkùnrin wọn. Á kàn máa yọ kùn sórí abẹ́ inú. Àwọn kan tó yẹ pé tó bá mu ọtí, tó bá mu tó bá dùn, wọ́n máa yọkùn sórí òkè, yọkùn tí wọ́n á máa ga sókè. So tí èyí bá ti wá ń yọkùn sábẹ́ inú yẹn, abẹ́ inú wa yìí ó ní belt tó pé inú belt yẹn náà ni àwọn ẹ̀jẹ̀ tó ń lọ síbi nǹkan ọmọkùnrin. Nǹkan ọmọkùnrin tó máa ń le yẹn, kò sí egungun nú ẹ̀, ẹ̀jẹ̀ ló wà nú ẹ̀ tó fi jẹ́ kó le. So flow ẹ̀jẹ̀ yẹn tó bá ti wá ní obstruction, tó bá ti ní ìkọ́dí, ẹ̀jẹ̀ tó ń lọ síbi nǹkan ọmọkùnrin ò ní pọ̀. Okó ẹlòmíì á le, á kàn dàbí pé rọ́bà ni.
Yóò máa le lálẹ́ rọ̀.
Á lè rọ̀.
Alẹ́ dẹ̀.
Ẹ̀hẹ̀. Ṣé irú àwọn bẹ́ẹ̀ tó bá bẹ̀rẹ̀ sí ní máa gbo ejìrìn, tó bá ń gbó mu, ó máa jẹ́ kí ibẹ̀ yẹn ó tú. Ọ̀rá tó máa ṣẹlẹ̀ sórí ìkùn tó bá tẹ̀bẹ̀ mọ́lẹ̀, ọ̀rá yẹn ò ní máa dúró síbẹ̀. Ó jẹ́ nǹkan àkọ́kọ́ tí àǹfààní ewé ejìrìn tó máa ṣe fọ́kùnrin. Ọkùnrin láti gbìyànjú kó máa mumi ní gbogbo ìgbà. Ṣé tí ẹ bá mumi ní gbogbo ìgbà, omi yẹn, ìgbọ̀nsẹ̀ tó wà nínú kò ní máa ṣẹ́kù síbẹ̀ tí ẹ bá yà. Ẹ rí ní pé nígbà míì tí ẹ bá mú sìmẹ́ǹtì tó bá fi omi sí, á rọ̀ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀. Tó bá rọ̀ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀, bá ṣàn nínú gọ́tà, á ṣàn jáde. Bọ̀ tí ẹ bá fi kalẹ̀ níbẹ̀, tó bá gan padà tó bá gan síbẹ̀, á lẹ̀ mọ́wọ́ nú. Ẹ̀jẹ̀ tó ń wá síbi nǹkan ọmọkùnrin, ojúbẹ̀ á kéré, kò ní máa débẹ̀ mọ́. So àwọn ẹ̀kọ́ yìí, gbogbo ẹ̀kọ́ ní oògùn, ṣùgbọ́n ní tó ṣe ni pé kéèyàn ní làákàyè lórí pé eléyìí ló tọ́ lásìkò báyìí. Tí èèyàn bá fẹ́ jẹun, tó bá jẹ́ pé ó máa ń jẹ oúnjẹ tó bá le, bí wọn tó máa ń jẹ gbogbo bí junk food, búrẹ́dì, kéèkì, gbogbo tó sábà flour ṣe náà máa ń jẹ, ìgbọ̀nsẹ̀ wa wá le kókókó. Ẹlòmíràn máa dúpẹ́ pé àmútẹ̀ dúpẹ́, mi ìyàgbẹ́ lọ́sẹ̀ yìí, ó dẹ̀ sọ tó bọ̀ kí n tó yàgbẹ́, kò kó wàhálà ti dé bá òun. Ọkùnrin tó bá jọkùnrin dáadáa tó ń jẹun déédéé, ó ní láti máa jẹ gbọ̀nsẹ̀ at least ní ẹ̀ẹ̀kan lójúmọ́, ó kéré ju ẹ̀ẹ̀kan lójúmọ́.
Bẹ́ẹ̀ lómi bá fẹ́ gbọ̀nsẹ̀, tó fẹ́ ya ìgbẹ́, bí ìgbò bá fẹ́ bímọ ni o, tí ó bá ń gbẹ báyìí, wọ́n máa gbọ́n lé kẹta.
A máa gbọ́ pé a máa gbọ́.
Òun kàn máa wò pé sẹ́mi fẹ́ bọ́ ni, ẹ̀ẹ̀kan náà tó bá jáde báyìí, bíi kídi ọ̀ya ni.
Ìyẹn ló bá ń fi rí pé lómi tó bá gbọ̀nsẹ̀ tán, á wá rí pé ẹ̀jẹ̀ tó wá ń kán sórí ìgbọ̀nsẹ̀ òun, ìdí ẹ̀ ti ya. Ìdí tó wá ya yẹn, mo sọ pé ó máa ń fa cancer. Ó máa ń fa cancer. Cancer tó máa ń fa, tí ẹ fi máa ń fa cancer ni pé bí ìgbọ̀nsẹ̀ yẹn ṣe ya ojú ìdí yẹn, ìgbọ̀nsẹ̀ á máa kọjá ń bẹ̀ gbogbo ìgbà.
Yóò máa brush ẹ̀ wálẹ̀.
Á máa brush ẹ̀ wálẹ̀. Bóyá ń kọjá yẹn, á máa padà wọnú ara.
Àyà.
Tó bá ti wá ń wọnú ara, ó máa fa cancer. Ó ló wá fi fa egbò akọ ní ulcer ń bẹ̀. Tó bá ti wá ní ulcer, ulcer ìwà ní jiná bọ̀rọ̀, òun náà ní cancer. So nípa báyìí, kí ìgbọ̀nsẹ̀ yẹn máa le, kí èèyàn máa dúpẹ́ pé ẹ ìgbọ̀nsẹ̀ ọ̀sẹ̀ẹ̀sẹ̀ ni máa ń ṣe, kò ń ṣe ní tó da fọkùnrin, kò ń ṣe ní tó da fóbìnrin. Kí èèyàn máa gbọ̀nsẹ̀ kó wá dọ́wọ́ délẹ̀ nílé ìgbọ̀nsẹ̀, kó gbọ́n délẹ̀ báyìí, èèyàn ń gbọ̀nsẹ̀ lọ́wọ́ ni ó, á wá dọ́wọ́ délẹ̀ báyìí.
Kó lè jáde tán.
Kó lè jáde tán. Ah!
Bẹ́ẹ̀ ni ó máa gbin.
Kò ṣe ní tó da. So nípa báyìí ni kí èèyàn máa lo ewé ejìrìn tá a sọ yẹn. Yàtọ̀ sí ewé ejìrìn, ẹ̀fọ́ náà tún da, nítorí pé àwọn ẹ̀fọ́ yẹn wọ́n ní roughage, fibre, ní pé tó bá ti jẹ, tí ẹ máa jẹun tán, ó máa ṣẹ́kù. Tí ẹ máa jẹ sínú, ó máa ṣẹ́kù sínú, ó máa jẹ́ kí ìgbọ̀nsẹ̀ ó yọ̀ jáde bọ́ọ́rọ́bọ́. Ṣé àmì ti sìn? So ewé ejìrìn dá tí èèyàn bá ń gbó. Tí ọmọ kékeré bá pé inú ń rùn ún, tí èèyàn bá rí ewé ejìrìn kó gbó kó fi yọ̀ díẹ̀ sí, àbágbàlagbà pé inú ń rùn ún, kó gbó kó fi yọ̀ díẹ̀ sí, ó dáa púpọ̀. Inú rùn yẹn á wálẹ̀ lẹ́ẹ̀kan náà, èèyàn á wà dáadáa. Ìyẹn níbi ewé ejìrìn. Yàtọ̀ sí ewé ejìrìn tá ewé ejìrìn tá tún sọ yìí náà, ó ti ní ìwúlò míì. Àwọn kan tún máa ń lò fi pé tí a fẹ́ jẹ́ kí nǹkan ọmọkùnrin ó lágbára. Bó ṣe máa ń lò rè, tó máa ti gbó ewé ejìrìn, wọ́n lè gbó pẹ̀lú àwọn ọtí líle, wọ́n lè ní pé gbó pẹ̀lú stout, wọ́n gbó pẹ̀lú kínní. Wọ́n wá wá èpo cascara. Cascara tí mo sọ pé cascara yẹn, èpo cascara òun ni àwọn Haúsá fi ń ṣe múrù, but igi cascara tó fi ń ṣe igi yẹn, ó ní èpo. Wọ́n á lọ èpo yẹn, wọ́n á fi sínú ẹ̀sìn tó wọ́n fi tí yẹn bá mú ó kóró. Ṣùgbọ́n tí yẹn bá lò lẹ́ni tó lò lọ́la, tó bá fẹ́ súnmọ́ obìnrin, kó gbìyànjú kó jẹ́ pé ó jẹ́ kó obìnrin yẹn jẹun yó. Tóbi yóò bá jẹun yóò yíya gbé.
N ò bá tó bá handle ẹ̀.
Á lè bí ìbọn ni. Ó dáa púpọ̀ fún ewé ejìrìn. Ewé ejìrìn yìí, kò síbi tí ò kì í wù sí. Ẹlòmíì fi ń ṣe flower. Ìyẹn ló jẹ́ pé nínú ọgbà ẹlòmíì, àwọn kọ̀m̀pútà kẹlòmíì ò lò, ó wà nínú ọgbà ẹ̀, nítorí pé wọn ò mọ̀ ń pa ẹ̀ ni. Láti ní kó máa gbọ́ àwọn ètò wa yìí, kó máa jẹ àǹfààní ẹ̀. Ìyẹn jẹ́ àkọ́kọ́ nípa ewé ejìrìn. Then nípa ewé ejìrìn fóbìnrin náà, tó obìnrin bá yẹ pé obìnrin tó ń bẹ lóhùn fọ́mọ, ẹ rí pé obìnrin yẹn mi wà tó yẹ pé nǹkan oṣù ẹ̀ kì í wá dáadáa. Bí nǹkan oṣù ò ṣe wá dáadáa yẹn, tó bá mú ewé ejìrìn, tó bá gbo ewé ejìrìn yẹn, wọ́n máa gbó á pọ̀, á wá mú lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́ fọ́jọ́ 3. Tó bá mú lẹ́ẹ̀mẹ́ta fọ́jọ́ 3 yẹn, nǹkan oṣù ẹ̀ tó bá dúdú àbí tó bá yọ̀, tó bá ń lami, Á bẹ̀rẹ̀ sí máa clear, á dẹ̀ máa jáde jáde. Ṣùgbọ́n tí nǹkan ọmọ oṣù, nǹkan oṣù ò bá rí bẹ́ẹ̀, kó má lò, kó bá máa ya ju bóyá fẹ́ lọ. Tètè sìn, wọ́n máa ń lo ewé ejìrìn fún nǹkan báyẹn náà. Wọ́n dẹ̀ ń fi ewé ejìrìn, wọ́n fi ń ṣe àwọn nǹkan àwọn àgbàlagbà lọ́tọ̀ tún nìyẹn. Tá a fẹ́ ṣe ìyẹn, tí a bá ní àkàntì, ẹlòmíì wà tó yẹ pé àfà tó ló máa ń ṣe, tó bá ṣe nǹkan kò kí ń yọrí náà ni. Tó bá bẹ̀rẹ̀ nǹkan, ó sọ pé kíní ò ní yọrí, á máa nípa tí má ti sọ fún yàn, kíní yẹn kì í ṣe é ṣe. Àwọn àgbàlagbà wa ní kó lọ wá ewé ejìrìn, wọ́n máa ṣù ní kọ̀ǹkọ̀ǹ. Wọ́n á fi ṣu kọ̀ǹkọ̀ǹ yẹn, wọ́n á ṣù ní kọ̀ǹkọ̀ǹ, wọ́n á ṣe ní ọ̀nà méje. Then á wá wá ọṣẹ dúdú. Ọṣẹ dúdú yẹn, á wá wá ìgbọ̀nsẹ̀ àkọ́ ẹ̀dìyẹ.
Ìgbẹ́ adìẹ.
Ẹ ìgbọ̀nsẹ̀ Ẹ náà máa fi kó ẹ̀jẹ̀ kíní Òṣùká yẹn, ó náà fi kó ọṣẹ yẹn, wọ́n á fi kó.
Ìgbẹ́ àkùkọ. Òṣùká yẹn.
Á wá pín sórí ewé ejìrìn kọ̀ọ̀kan. Tó bá ti pín sí ewé ejìrìn kọ̀ọ̀kan, á fọṣẹ yẹn wẹ̀ lẹ́ẹ̀méje. Ṣọ̀mùtì tó fi wẹ̀ lẹ́ẹ̀méje, nǹkan tó ń jẹ́ àkàntì á kò lórí ẹ̀.
Àwọn ewé ilé àfiwẹ̀, àmútọ̀ àfiwẹ̀ títí tó máa kú méje.
Á fi á fi wẹ̀ lẹ́ẹ̀méje. Lẹ́ẹ̀méje pẹ̀lú omi lásán. But wọ́n máa ń fẹ́ kéèyàn lọ wẹ̀ létí odò, ṣùgbọ́n tí ẹ bá wẹ̀ lómi lásán, ó wà òkè náà. Tí ẹ bá rí odò, ó jẹ́ nǹkan tó àwọn àgbàlagbà máa ń fi ewé ejìrìn tó máa fi ń ṣe. So mo fẹ́ kí àwọn èèyàn kọ́ lọ dìímú, kán kọ́ nípa ọ̀rọ̀ ewé ejìrìn kọ́kọ́ kalẹ̀. Àǹfààní ni ẹ̀rí báyìí ń tú àṣírí àwọn nǹkan tá à ń sọ yìí fún àwa Yorùbá ni láti lè fi jàǹfààní ara, nítorí tí Ọlọ́run ṣe fún wa nílẹ̀ Áfíríkà ó pọ̀ pọ̀. Ẹni tí ò ní mọ̀ débẹ̀ ló máa ní òrí bẹ́ẹ̀ nípa ọ̀rọ̀ ewé ejìrìn nìyẹn. Then ní ẹlẹ́ẹ̀kejì tí wọ́n tó fẹ́ sọ nínú àwọn ewé tá a fẹ́ sọ nípa ẹ̀, òun náà ni ewé ẹ̀sọ̀. Ewé ẹ̀sọ̀.
Gbà.
Ṣe rí ewé ẹ̀sọ̀, àwọn àgbàlagbà tó bá mú ewé ẹ̀sọ̀, bó ti sọ yẹn náà rí fún ẹni tí ó bá ti gbọ́, tó bá ń follow àwọn ọ̀rọ̀ wa, ewé ẹ̀sọ̀ wọ́n fi ń ṣe ẹ̀rọ̀ ni. Tí ọmọ kékeré bá ní ìgbóná àbí tí àgbàlagbà bá ní ìgbóná, wọ́n á ní kéèyàn wá ewé ẹ̀sọ̀, ewé erinrin, ewé tẹ̀tẹ̀ àbáláyé, ẹran ẹlẹ́dẹ̀. Tí ẹ máa kó mẹ́rẹ̀ẹ̀rin yẹn papọ̀, tó máa ti gún, wọ́n máa pò mọ́ òrì. Tó máa pò mọ́ òrì, ọmọ tó bá pé ó ní ìgbóná yẹn, tó bá ti ń bu díẹ̀ sí lẹ́nu, a máa lò, a máa jẹ́ ká rẹ̀ wálẹ̀, wọ́n máa fi para fún un. Ìyẹn náà máa ń pè ní ẹ̀rọ tó máa ń gbé sílé fún ẹni tó bá jábí ọmọ. Ẹni pé ó burú nígbà ní kí èèyàn jẹ́ àgbàlagbà, kí wọ́n á ní ọmọ yìí kíní kan ṣe o, kágbàgbà máa sáré, kó máa sáré, kó wà ní nǹkan tó máa mú.
Kó máa tẹ́wọ́.
Láyé àtijọ́, àwọn àbá wa, tí wọ́n bá ṣẹlẹ̀, àbálágbájá tí ó yẹ bọ̀ yẹn ló ń gbàgbọ́ bọ̀ ní pẹ̀lú ẹ̀. Tètè èsì kò sí yẹn mọ́. Àwọn àgbàlagbà tó wá dàbí ọmọ kékeré, nítorí pé wọ́n ti jẹ́ kí gbàgbọ́ tí ò gbàgbọ́ tí ò tó nǹkan, wọ́n jẹ́ kó ba ayé wọn jẹ́. Ó jẹ́ kí ẹlòmíì mú tiẹ̀, ó ti dànù. Tọ̀dọ̀ wọn tó yẹ lọ gbà, àwọn èèyàn tó gbé fún wọ́n tún gbé rọ́ fún. So nípa báyìí, àǹfààní wà nípa ewé ẹ̀sọ̀. Then ewé ẹ̀sọ̀, wọ́n wá tún fi ṣe àsèjẹ fún ẹni tó yẹ pé nǹkan ò lọ dáadáa fún. Wọ́n á ní kó wá ewé ẹ̀sọ̀ àti ẹja àrọ̀, wọ́n á fi ṣe àsèjẹ yẹn fún. Tí ẹ bá rí i pé ẹni tí nǹkan ṣe tó wá padà sílẹ̀ mẹ́ta, pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run yóò dẹ̀rọ̀ fún.
Gbogbo ó yí padà.
Yóò yí padà fún. Ẹni báyìí sọ yẹn, á rò pé àbá kí ni correlation pẹ̀lú kí nǹkan wà dáadáa fẹ́yàn àti kó ewé nìkan àti ẹja àrọ̀ nìkan? Ẹ̀hẹ́n.
Sáyẹ́ǹsì Yorùbá.
Sáyẹ̀nsì Yorùbá ni.
Àkíkà.
Sáyẹ̀nsì Yorùbá ni. Ẹ rí i pé àwọn nǹkan ti wà tí a ti sọnù nípa pé kéèyàn ò tiẹ̀ wọlé báyàn lójijì. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ń sìn ní ìgboro.
Wọ́n pa ọba.
Wọ́n pa ọba, odindi ọba.
méjì papọ̀, wọ́n pa ọba kan náà sáyé ọ̀tọ̀, wọ́n lọ rí bá láàfin, wọ́n pa wọ́n sì jíyàwó ẹ̀gbọ́n,
ẹ wò. wọ́n pa wọ́n bẹ́ẹ̀ tí ò lè rí bẹ́ẹ̀ láyé àtijọ́. Nínú ìtàn ìwé tá a kà, Báṣọ̀run Gáà, wọ́n ní Báṣọ̀run ni Báṣọ̀run bí ọba ni, ẹnìkan ò lè wọlé lọ́gbẹ́, ọ̀nà wo ló máa gbà? Wọ́n sọ nípa àwọn Aláàfin of Ọ̀yọ́, wọ́n ní bàbá wọn nígbà tí kí lórúkọ ẹni ilé Èkó tí wọ́n sọ̀rọ̀ ní meeting, tí ẹni pé wọ́n sọ̀rọ̀ tó jágbe, tó ní pé panumọ́, tó jágbe báyìí, ó dẹ̀ sí ní gbó bí ajá. So nǹkan wà, ìtàn dẹ̀ jẹ́ ká mọ̀ pé ó wà bẹ́ẹ̀. Àwa gan bá a bá lọ́rùn àbàbá pé bẹ́ẹ̀ ló ṣe wà. Ọkùnrin èyí tí mo fẹ́ fi ẹ̀fí kún fún ní tó ṣẹlẹ̀ lọ́wọ́ nípa ọ̀rọ̀ ọba tẹ́ ẹ sọ, òun náà ní gbogbo wa, ẹ jẹ́ ká dira mára, ẹ jẹ́ á dira mára. Wọn ò gbọ́dọ̀ báyàn nínú ilé èèyàn kọ́ báyàn lábo. Àwọn Israel tó mẹ́sìn wá fún wa, tógun bá dé, wọn kì í ṣàdúrà. Àwọn Saudi tó mẹ́sìn wá fún wa, tógun bá dé, wọn kì í ṣàdúrà. Wọ́n á gbébọn, wọ́n á mú ọ̀fà, wọ́n á mú ọ̀kọ̀. Àwa tó ń gbèsè wá báyìí tí wọ́n wá pọ̀ jù. Ẹni ó yẹ ẹjẹ́ ṣàdúrà, ó yẹ ẹlẹ́mì tẹ̀sùbà ló wá fi sọ́rùn nípa pé ogun ń bọ̀. Àwọn kan dẹ̀ fi tẹ̀sùbà sọ́rùn, wọ́n dẹ̀ mú yàn, wọ́n dẹ̀ ń du. So ẹ jẹ́ ká káramára o. Nǹkan wà nínú Yorùbá o. Ká súnmọ́ àwọn àgbàlagbà, ká dira. Wọn ò gbọ́dọ̀ báyàn lábo. Ẹ wo ọba tibí tí wọ́n ní àwọn mẹ́ta, ẹnì kejì tó bá gbàtàn bèrè lọ́wọ́ àbáyẹn tó ń interview ẹ̀, Ìpè báwo lẹ́ ń ṣe tẹ yọ?
Ọba alára lè ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní bàbá, báwo lẹ́ ń ṣe yọnú ẹ̀? Ó ṣáà ní pé Ọlọ́run bá ní.
Àwọn kan sọ pé wọ́n disappear, bàbá wa lòun ò disappear.
Bàbá ló dàbí àyè pé bọ̀tọ̀ ń gbà àárín wọn kọjá ni.
Pé wọ́n yìnbọn, wọ́n yìnbọn lóòótọ́, òun gbọ́bọn, wọ́n sá òun ní
àdá o, ibẹ̀ ń tà wọn.
Ọlọ́run òjì ó wọlé.
Bẹ́ẹ̀ ni, a máa dáàbò bò ni.
Ọlọ́run òjì ó wọlé. Ó ní wọ́n yìnbọn náà o, Ọlọ́run òjẹ́ yẹn náà tún wọlé.
So nípa báyìí, Tún wọlé.
Ọlọ́run mọ̀ dídì fẹ́ràn ọba yìí o.
Ọlọ́run lágbára. So nípa báyìí, Ọlọ́run tí ò jẹ́ wọlé yẹn, ẹ jẹ́ ká náà fẹ́ràn ara wa.
Ọlọ́run Yorùbá.
Ká wá tọ Ọlọ́run Yorùbá lọ kí nǹkan má bàa máa wọlé sí wa lára. Ẹ jẹ́ ká múra sára o. Kò ń ṣọ̀rọ̀ eré olótùú, nǹkan ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tí èèyàn bá ní díẹ̀ lọ́wọ́ tó ń jẹ tó ń ṣẹ́kù, tó bá fẹ́ rìn, àìrò àdà máa bà. Wọ́n tẹ̀ tó wá ń gbẹ́ni tí ò ní gan. Wọ́n mọ̀ pé tó bá gbẹ́ni tí ò ní, tó bá wúlò fún àwọn òbí àwọn ará ẹ̀, wọ́n á yọjú. Tí ò bá yọjú, àwọn á pa.
Wọ́n bá tún pa náà, wọ́n gbàgbọ́ pé kò waste.
Kò wéèsì, wọ́n á tún máa rà lọ́wọ́ àwọn.
Wọ́n á ta part.
Tó nípa báyìí, àwa Yorùbá, ẹ má yẹ ká sọ̀rọ̀ wa nù.
Má ṣe o.
Ẹlòmíì ò tẹ̀lé wá láti ìlú òkè òkun mọ́, ẹlòmíì sáà ti wálé.
Kí ló ń bọ̀ wá
Kí ló ń bọ̀ wá ṣe nígbà tí nǹkan tó ń gbọ́ ó ń bà wọ́n lẹ́rù?
Kò sẹ́ni fẹ́ kúkú àìtọ́jọ́.
So nípa báyìí, èmi fẹ́ gba àwọn èèyàn wa nímọ̀ràn. Kò ń sọ̀rọ̀ ariwo o, kò ń sọ̀rọ̀ ariwo gẹ́gẹ́ bí bọ́ sórí kínní kó wá lóun jẹ́ báyìí, òun jẹ́ báyìí, òun jẹ́ báyìí kọ́ là ń sọ yìí o. Kó ní kálukú múra sára, kó ní kálukú múra sára. Àwọn ọ̀wọ̀, ẹ rí i pé àwọn àgbàlagbà wọ́n ní pé a kì í fi igi ọ̀wọ̀ dáná. Tí wọ́n bá kó gbòógì jọ, wọ́n á ní, "Ah, ìgbálẹ̀ lè ẹ fi kalẹ̀ báyìí ká fòun dáná." Ayé wọn á mójú kò lára wa. Àwọn ọ̀wọ̀ ní ká ṣe sára, àwọn ọ̀wọ̀ ní ká ṣe sára. Ẹ̀ẹ̀kejì náà tí wọ́n á ní pé kán dé báyàn nínú ilé èèyàn, kán báyàn la kọ́ mà ṣe pàtàkì. Gbogbo eléyìí tí yóò bá múra sí, tó bá ní àdúrà ni, wọ́n ní ẹ̀ kí náà tó pẹ̀ àdúrà mi, èmi àdúrà ò gbà o, ṣùgbọ́n ìgbìyànjú yá àyásẹ̀ ojú yá àyàwó àbí yá àṣà àdúrà lọ.
Bàbá ń ṣe yá àláwò, ká máa fi yá àyásẹ̀ kún.
Ká máa fi kún o, ká máa fi kún o. Àwa Yorùbá, àwọn ará bíi ti mọ̀ pé Yorùbá ti wà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n sọ pé Yorùbá ti gbáwájú nípa pé à ń fi nǹkan ìbílẹ̀ jagun. Yorùbá ti fi nǹkan ìbílẹ̀ jagun pẹ̀lú àwọn Kànúrí tó ti yé nínú ìtàn history school wípé àwọn Kànúrí wọ́n invade ilẹ̀ Yorùbá, wọ́n padà, Yorùbá lé wọn padà, àwọn Ìbàdàn lé wọn padà, àwọn akọni Ìbàdàn lé wọn padà, àwọn akọni láti ìlú Ìjẹ̀bú lé wọn padà, àwọn akọni ìlú Abẹ́òkúta bí wọ́n lé wọn padà. Kí ló wá dé táwa padà tara wa nù débi pé nílùú wa ọkàn wa balẹ̀ mọ́? So ohun tó fà náà ni pé ohun tó wà lọ́wọ́ wa a ti tà ní gbàǹjo. Ẹ jẹ́ ká múra sára. Nǹkan sì wà nínú ilẹ̀ yìí o, ṣùgbọ́n ká farabalẹ̀ kó àyè pé a kò máa ṣe fatafata lórí social media nìkan.
Ẹ mo rántí kábíyèsí ń sọ pé ìgbà tó ń wá ara wọn ọdẹ, òun lọ rèé sáré bá wọn ọdẹ pé, "À, ẹ wá o, iná ń jó lórí omi ń bẹ̀ yẹn, wọ́n ti ń pààyàn o, ẹ̀yìn ẹja ètè lọ́bẹ̀ ká lè dáàbò bo àwọn yẹn." Wọ́n ní èèyàn fẹ́ yìnbọn, ìbọn ò bá yín.
Gbò níyìn ṣe ti yé sìn.
Ìbọn sákì.
Ó ṣàkì. So àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn wà.
Agbára kan tó nù.
Agbára ni. Àwọn nǹkan wà tó yẹ pé à ń láti ṣe sára. Tí a bá ti ṣe, ẹgbẹ́ mo sọ pé mo sọ pé ní kò ń sọ̀rọ̀ ariwo. Ẹlòmíì ní tí ò mọ̀ á lò mọ̀.
Ká mọ̀ wulẹ̀ dáná.
Àwọn ká má dánnu. Ohun tó ní kálukú ní kó gbé jáde ká fi ràn ara lọ́wọ́. Ká fi ràn ara lọ́wọ́. Nítorí tá a bá ń ba lọ bóyá ń lọ yìí, tó bá yìí báyìí lọ, ah, ẹ̀rù bà mí kí Yorùbá bá parun. Àfi ká parapọ̀, ká ní ń ta ní ká fi ràn ara lọ́wọ́. Àwọn nǹkan wà táwọn náà jogún lọ́dọ̀ àwọn bàbá wa nípa nǹkan ọ̀wọ̀ tí mo sọ, nípa nǹkan yẹ pé lágbájá kàn wí pé lágbájá, ah, wàá dẹ̀ kọjá ní wọn. Ẹ ṣáà gbọ́ tán Ànábì Muhammad gan sọ̀rọ̀ sọ́lá. Wọ́n nígbà táwọn ọ̀tá dé tí wọ́n wà nù ìta tó fẹ́ pa, ó dẹ̀ gbà á rí wọn kọjá. Ṣe bá gbára tí wọ́n ní tírú ẹ̀ bá wà tó ní káàkó gbàgbọ́ pé ó rí bẹ́ẹ̀, ó gbà lọ́dọ̀ tí wọ́n ń lẹ̀ yìí náà náà.
Ó ṣẹlẹ̀ sànàbí Ìsá náà, Jésù, wọ́n ní wọ́n fẹ́ pa báyìí, wọn kàn sáà dé wọn sáà Ó rú wọn lójú.
Àwọn tó gbà.
Àwọn kan ní bóyá ṣùjú èrò àwọn kan.
Ṣe rí ànábì sáà tó wá sọ yẹn, ìtàn míì tó wá nínú Àkùrá ni pé nígbà tí wọ́n wọlé tó fẹ́ pa ànábì Ìsá, wọn ò tó wá rí pa, ó kúrò láàrin wọn, ẹlòmíì ni wọ́n kàn máa gbélé bọ̀. Ṣùgbọ́n yẹn jẹ́ àwọn ẹlẹ́sìn, wọ́n lè máa debate.
Wọ́n lè máa debate yẹn.
So kẹ́lẹ́ sọ ni pé Kẹ́lẹ́ sọ ni pé nínú ìtàn ìwé méjèèjì, ó ń sọ fún wa pé agbára ti wà.
Ayaba ni.
So kí ló wá dé tó pé ìyàwó tó wá gbé agbára òun tó ń gbẹ̀sìn wọn bá làwọn sọ pé àwa wọ́ọ̀rì mọ́ tí ilé bá dé àṣàdúrà, tó bá dé àṣàdúrà, àti tó bá múná lọ ilé àṣàdúrà gbọ́dọ̀ kí lẹ́bàá múná dé o. Iná tó bàjẹ́ ní kẹ́ lọ tún ṣe náà.
Ọlọ́run jọ̀ọ́ jẹ́ káwọn NEPA ìmúnádé lálẹ́ yìí ha. Àdúrà yẹn pọ̀ Nàìjíríà.
Báwo la ṣe wá lẹ tó báyìí nílẹ̀ Yorùbá yìí náà?
Àdúrà yẹn pọ̀ gan-an.
Ní Nàìjíríà wa yìí, NEPA múná lọ, iná yẹn ló bàjẹ́, transformer ló bàjẹ́.
Ìwọ Ọlọ́run.
Àdúrà.
Kí NEPA ìmúnádé.
Àdúrà. Irọ́ ni.
Àní mo wo fídíò kan, ṣọ́ọ̀ṣì ń jóná, bóyá ṣọ́ọ̀ṣì ń jóná bílé ni Làwọn ọmọ ìjọba bẹ̀rẹ̀ sí gbàdúrà. Ó yẹ gbárí wọn ní orúkọ
Irọ́ ni, ajódélẹ̀ ni.
Wọ́n gbàdúrà yẹn.
Òyìnbó tó mẹ́sìn wá, ó ṣe paná tó fi ń paná. Wọ́n ti ṣe helicopter tó ń paná òkè tí wọ́n máa ń jó iná lókè, á lọ sókè, á dẹ̀ lọ paná yẹn látòkè. Á dẹ̀ sọ́pà ń ṣàdúrà. Ẹ wo Sáúdí, tógun bá dé, bó ṣe wà níbẹ̀ yẹn, wọ́n ní irinṣẹ́ ogun. Àwa mùsùlùmí ìlànà pé àwọn à ń ṣàdúrà, so àwa ń padà sẹ́yìn. Àwọn kan ti ṣe fóònù, àwa ń ṣàdúrà pé ká lè ṣe fóònù. Ṣọ́ ń ṣàdúrà yẹn ni ẹ̀kọ́ la máa rí. So ìta wa jogún lọ́dọ̀ àwọn bàbá wa, òun náà ní ewé àti egbò tó jẹ́ tiwa. Ká develop ẹ̀, kọ́ máa fi tiwọn yẹn, kọ́ máa fi fake gba ti ọwọ́ dànù. Ẹ ogun wa dé ń sìn, ogun ti ń bọ̀ náà, ogun ti ń bọ̀. So ẹ ká múra sára o. Ewé àti egbò àtàwọn àṣírí àwọn àgbàlagbà ń bẹ o. Kó ní ká kó dira ẹ̀, èyí tó ní ká kó bá mọ̀, kó súnmọ́ àwọn onímọ̀ tó ti yé ń sìn, ká ràn á lọ́wọ́, nítorí pé wọn gbọ́dọ̀ lé ọmọ onílé kúrò nílé abẹ́ o.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ká má fojú aṣọ lásán wo eégún.
Àfi ká múra sára o, ká múra sára. Ẹ wo
Ẹni tí ò bá lára òfò, kó má gbé ẹyin òróró sórí pẹpẹ.
Ṣe bí ẹ̀sìn náà ló fà á? Kí ló fà á tó pé ẹnìkan lè wọnú ààfin?
Ààfin mọ̀lápẹ́. Àti pé ṣé mọ̀ pé ibi tí wọ́n máa ń gbé ààfin sí láàrin ìlú, ẹnìkan ò kàn lè kú gìrì wọ́bẹ̀.
Kò gbọ́dọ̀ kúrò wọ́bẹ̀.
Ọjà rèé, ibi gbangba.
Bẹ́ẹ̀ ni, ẹnìkan lè wọ bẹ̀, ó dẹ̀ Ó dẹ̀ pa ọba, ó dẹ̀ sílẹ̀.
Àyíká ọjà lóyún ààfin wọn wà. Ó sì lọ.
So, ó dẹ̀ lọ. So nípa báyìí, Ilẹ̀ Yorùbá wà yìí, ẹ jẹ́ ká múra sára o.
Bó ló ṣe?
Àwọn àṣírí ń bẹ. Àwọn ẹ báyìí kí a sọ pé torí ẹ̀sìn, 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 ká fi gbọ́n dáadáa ara wa dànù. Níjọ́ la sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ pé àwọn Chinese ṣe kìnìún àfẹ́rì, pépà àfẹ́rì.
Ẹ̀yin tán ṣe báyìí Tán ṣe báyìí, ń disappear, ń ṣe báyìí, wọ́n tún wà bí àwọn.
So kẹ́nìkan wá sọ pé nǹkan ṣe yẹn ẹbọ ni, kẹ́nìkan wá sọ pé nǹkan ṣe yẹn ẹ̀ṣẹ̀ ni, ṣé kò ní wúlò ní tó tí wúlò ẹ̀ bá dé ni? So ìmọ̀ wà nínú ilẹ̀ wa Yorùbá. Ẹ jẹ́ ká múra sára, ká wá àṣírí lọ́dọ̀ àwọn àgbà. Àṣírí ń bẹ, ká fi ran ara lọ́wọ́, kọ́lọ́n kó jọ kó gbé alékè àwọn aláburú yìí o. Kádùá ó gbà o.
Lego rèé, ó tó ọjọ́ 3 kan. Eléyìí tí mo fẹ́ dààmú yìí, kí n sẹ́.
Lego herbal mixture nìyẹn.
Abẹ́ ẹ̀rọ lọ́hùn.
Lego herbal mixture.
Mo ti miss ẹ̀.
Ara Lego herbal mixture, oògùn tí ó jáde láti ilé iṣẹ́ wa ni nípa ewé àti egbò.
À ń gbọ́ yín o.
Òun nìkan la jókòó tì, à ń ṣe research lórí ẹ̀. Kí ni Lego máa ń ṣe fún? Ó máa ń pa kòkòrò inú ẹ̀jẹ̀. Blood purifier ni Lego herbal mixture. Ẹ rí i pé ẹlòmíì, ẹ̀jẹ̀ máa ń dì. Tẹ́jẹ̀ ṣe máa ń dì yẹn, ó léwu, ó lè fa stroke. Tí ẹ bá ti bẹ̀rẹ̀ sí ní lò ó, olú ò ní irú nǹkan báyẹn. Blood purifier ni Lego, ó da púpọ̀ ká ní nílé. Àwọn àgbàlagbà tó jẹ́ pé nǹkan oṣù wọn ó ti dúró, wọ́n ti wọ menopause, a máa ń prescribe Lego herbal mixture ká prescribe fún wọn. Ẹ tó kó ní àìsàn hypertension, ó ní àìsàn stroke, ọwọ́ ẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kákò díẹ̀díẹ̀, àbílẹ̀ ẹ̀kọ́ ọwọ́ ẹ̀ bẹ̀rẹ̀ sí stiff, ah, àmì tó bọ̀ yẹn ò dáa o. Lego herbal mixture oníkẹ́ gbé lóra o. Ó wà ní pharmacy káàkiri, ó wà ní Indianapolis ní Amẹ́ríkà, ó wà ní New York, ẹ máa ríra ńbẹ̀. Ó dẹ̀ wà ní UK náà, ní Manchester àti ní London. Then ní Canada, Westworld Immigration Services, ẹ máa rán oògùn wàrà dọ̀ wọn nílùú Canada. Lego herbal mixture, ó dáa púpọ̀ fún ọkùnrin, ó dáa fóbìnrin. Àwọn náà la ṣe Oskonto mixture àti Oskonto capsule. A ṣe Oskonto, ó máa ń fọ ìrírí inú, inú kíkùn, inú dídùn, ẹ̀yìn ríro. Oskonto ó dáa fún.
Bínú èèyàn bá ń kún kọ́?
Tó bá ti ń kú, ó dáa pọ̀ jù fún. Tí ò bá rí gbọ̀nsẹ̀ ṣe lè, Oskonto herbal mixture ó dáa fún. Ẹlòmíì wà tó pé ẹ̀yìn ríro ló máa ń ṣe ní gbogbo ìgbà. Tó bá ti jẹun tó bá dùn, kó lo Oskonto. Ẹ̀yin tẹ́ wà nílùú òkèèrè tó pé nǹkan tó dùn ní gbogbo tẹ́ bá rí jẹ ń bẹ̀, ẹlòmíì ó lọ pé à òun ti jẹ tánsìn ọdún 15 ni, ẹ lo Oskonto. Ẹlòmíì wà ní pé ní gbogbo ìgbà á mu ice cream, á mu pancake, á mu meat pie, ẹ lo Oskonto, à ní rí àárẹ̀ tí ò gbóògùn o.
Àmín o.
Nínú àwọn òògùn táwa ṣe jáde lẹ́yìn, Joy Woman. Tóbìnrin bá ń bẹ lọ́hùn fún ọmọ, tóbìnrin bá ń bẹ lọ́hùn fún ọmọ, Joy Woman yìí ni ó máa ń jẹ́ kóbìnrin ó dunnú ń gbẹ̀yìn. Joy Woman, ẹ rí i pé obìnrin míì, ìdíwọ́ àìlóyún tiẹ̀ ní pé fallopian tube ẹ̀ ti block. Bó ṣe block yẹn, tí ọkùnrin bá tẹ̀ fi omi tó lágbára síbẹ̀, kò ní dọmọ, nítorí pé ibi tó wà gbàdé bí ilé ọmọ ó ti block. Eléyìí máa jẹ́ kí bẹ́ẹ̀ ó máa jẹ́ kó ṣí.
Yóò ṣí.
Ẹlòmíì ní cyst, ovarian cyst òǹtẹlòmíì tí ẹ máa lo Joy Woman, ó dá púpọ̀ fún, yóò yọ ọgbọ ẹ̀ kúrò. Ẹlòmíì tó wá ti wá ní fibroid, tó pé fibroid ẹ ti di ojú ilé ọmọ ẹ̀, Joy Woman la ṣe fún, àwọn èèyàn ń dúpẹ́ lórí ẹ̀. Tó wá jẹ́ pé àìsàn gbáǹkọ́gbì tó ń díyàn lọ́wọ́ àti àìróyún ní, Joy Woman ní kẹ́ ẹ lò. Pẹ̀lú gbọ́dọ̀ ó dáa púpọ̀. A ṣe Holy Root Vision Powder táwọn àbá máa ń pè ní ojú ẹ̀dọ̀ kìí fọ́. Ẹ rí oògùn yìí, àwọn àbá ló ṣe máa ń pè ní ojú ẹ̀dọ̀ kìí fọ́. Àwọn náà wá modernize, á gbé sínú ke báyìí. Tẹ́tẹ́lẹ̀ wọn ò gbé sínú ke.
Inú ìkòkò ló máa ń wà ńgbà yẹn tó máa ń pè lójú ẹ̀dọ̀ kì í fọ́.
Tá máa yọ ọmọ.
Ẹ máa yọ ọmọ. Ṣùgbọ́n tí ẹ máa sọ pé òun ta oògùn tó gbé sínú ìkòkò ń sìn, wọ́n á ní olóòṣà ló ń tọ̀ òun. Láti ṣe ni mo dá wọn báyìí. Joy Woman, ó dáa fún ojú tó ń ṣú báyìí, tó ń wò báyìí báyìí, ojú tó ń ṣú, ojú tó ń lami, ojú tó pé ó rí dọ́bùdọ́bù. Ẹ jẹ́ ká máa lo ilé. Ẹlòmíì ò lè wa mọ́tò lálẹ́, ẹlòmíì ò lè ka Báíbù, ẹlòmíì lòun ní àìsàn ìtọ̀ ṣúgà, ojú ẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní wò báyìí báyìí. Ẹ lọ lo Joy Holy Root Vision Powder. Àní ṣe àárẹ̀ tí àní fọ́ lójú o.
Àmín o, àmín o, àmín o, àmín o.
Aladosin lélẹ́yìn fún ẹni tó bá ní àìsàn ìsétọ̀, prostate tí ò tí ì di cancer ni mò ń sọ o, prostate enlargement tàbí bladder enlargement tàbí ẹ̀ ní dripping tó pé ìtọ̀ ẹ̀ ń kán tó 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 tí ò jáde dáadáa. Aladosin ní kẹ́ ẹ lò. Tá a bá ti pò mọ́ omi ọsàn ẹwẹ́ tá a fún fúnra wa, a máa lo shot kan láàárọ̀, shot kan lálẹ́, shot kan lálẹ́. Tí a bá lò lẹ́ẹ̀mẹ́ta bẹ́ẹ̀ láàárín ọjọ́ 3, pẹ̀lú gbọ́dọ̀ ìtọ̀ yẹn á true, ojú yẹn á true. Bọ́ tó bá ṣe true, ẹ bá ti dúró, ẹ túbọ̀ lọ sí dáadáa o, kó ba lè yọ pátá o. Aladosin fún ìsétọ̀, ó dáa púpọ̀ fún o.
Abẹ́rẹ́ Ọlọ́run.
Ẹ bẹ́ẹ̀ ni. A ní LD vein, HP LD vein.
Vein.
Eléyìí dáa fún àwọn tó bá ní àìsàn stroke. A máa mix ẹ̀ pẹ̀lú omi ọsàn ẹwẹ́, a máa ju owó ẹyọ 9 sí i. Ṣùgbọ́n nígbà tá a ti ń sọ bẹ́ẹ̀, àwọn ẹ̀ tí wọ́n á wò nípa owó ẹyọ níbi tá a ń sọ pé ọ̀rọ̀ ẹlẹ́sìn dé nìyẹn. Tó bá sọ kí nǹkan báyìí, wá ní "Ah, owó ẹyọ náà kí owó ẹyọ pọ̀ nǹkan tẹ̀mí ń ṣerun, àwọn so mọ́run náà wọ́n fi design."
Bẹ́ẹ̀ lómi bá rí àtàrí lọ́wọ́ èèyàn.
A ní olóògùn ló ń tọ̀ ọ̀hún.
Ó ní àtàrí ńlé.
So ẹ báyìí ká para, ẹ báyìí ká bora wa pa o. Ẹ má jẹ́ kí a fi júùjú ká fi bora wa lójú o. Owó ẹyọ, ẹ lọ wò ó, ó contain calcium àti zinc. Àwọn veterinary doctors, wọ́n fi ń produce oúnjẹ ẹdìyẹ. Àwọn ẹdìyẹ tó bá ní wósẹ̀wósẹ̀, àwọn broiler tó pẹ́ ẹsẹ̀ wọn máa ẹsẹ̀ wọn kì í lè dúró lẹ̀ yẹn, tó bá ti lọ ìkarahun ìgbín àti owó ẹyọ mọ́ oúnjẹ wọn, àgbàdo ẹdìyẹ àti wheat over, má bẹ̀rẹ̀ sí fún wọn jẹ, ẹ̀rí pẹ̀sẹ̀ ẹ̀dìyẹ bẹ̀rẹ̀ sí ní dúró. Ó dábẹ́ ṣe oògùn yìí o. Bọ̀ tó bá ní wósẹ̀wósẹ̀, ẹsẹ̀ ẹ̀ ń tẹ̀, ẹsẹ̀ ẹ̀ ń wọ́sẹ̀gbẹ̀, ó wá di pé ẹsẹ̀ ẹ̀ máa kò lè gbé ẹ dúró mọ́. Ó lè bá ṣẹlẹ̀ fẹ́ni àti ń dàgbà, ẹ̀yàn máa ní ẹsẹ̀ máa dàyàn láàmú. Fún àwọn tó bá ti ṣe wàhálà kékeré, ẹ lo HPLD vein. A máa pò mọ́ omi ọsàn ẹwẹ́, a máa bẹ̀rẹ̀ sí máa mu shot kan lójúmọ́ pẹ̀lú ó máa boost calcium ara wa. Kò sí tó burú kí wọ́n lo calcium sára. Àwọn olóyìnbó náà sọ pé ó dáa púpọ̀, bọ̀ eléyìí natural one ni. Èèyàn wà lákọ́bẹ̀bọ̀, á máa ta ilẹ̀ wàṣàwàṣà, kò ní rí àìsàn ẹsẹ̀ o. A tó wá ní Hemotrit. Hemotrit yìí, òun máa ń treat ẹ̀jẹ̀ ni. Ẹ rí pé a pè ní Hemotrit. Àwa Yorùbá, àwa náà ní oògùn ẹ̀jẹ̀, ṣùgbọ́n oògùn ẹ̀jẹ̀ lè tó wá yàtọ̀. Eléyìí máa ń fọ ìdọ̀tí inú ẹ̀jẹ̀ ni. Ẹlòmíì ní leukemia tó wọnú ẹ̀jẹ̀, ẹlòmíì ní sickle cell tó yẹ pé ẹ̀jẹ̀ ara ẹ̀ wà òkè dáadáa. Eléyìí ó máa care fún, ó máa care fún. Ẹ rí pé mo ní ó máa care fún.
Ẹ sọ pé ó máa cure ẹ̀.
Mi sọ pé ó máa cure ẹ̀. Àwa kì í sọ ohun tá a lè ṣe o. Ẹni tó bá ní sickle cell, genotype ẹ̀ ló fà á tó fi ní sickle cell. So but n tó máa lò tó máa care fún, tó pé á fi lè dé age tó máa lè develop immunity against kinní yẹn, òun ni tí a ti lè ń wọ bí 30, 32, 33 years, tó bá ti lè fight kinní yẹn dé age yẹn, ó ti yẹ̀ bọ́ nìyẹn. Tó a máa lò lélẹ́yìn tètè ẹ̀sìn. Hemotrit, ó dáa púpọ̀ fún ẹ̀jẹ̀, ó dẹ̀ máa ń boost immune system.
Ẹ̀yin tẹ́ lọ́mọ tó ní sickle cell.
Ẹ rà fún wọn o.
Wọ́n ní ẹgẹ́ tirẹ̀ o.
Ara àwọn oògùn atúnìyí náà.
Aládùn.
Aládò therapy. Ẹ wo aládò therapy yìí, gbogbo àwọn yẹn ti lò, wọ́n ti testify sí. Níjọ́ kan, ẹnìkan ti sọ̀rọ̀ nípa ẹ̀ ní orí ètò wa, tó nígbà tó ní hypertension ní London àbá Amẹ́ríkà náà ni. Ó ní wọ́n fún un lóògùn kan, oògùn tó ń lò, òun bẹ̀rẹ̀ sí ní tọ̀ ẹ̀, òun bẹ̀rẹ̀ sí pọ̀ ẹ̀jẹ̀, òun bẹ̀rẹ̀ sí ní pọ̀ ẹ̀jẹ̀.
Lọ́spítù.
Lọ́spítù tó gbé fún lóògùn yẹn.
Ìyá.
Ẹni tó padà lórí o, òun fúnra ẹ̀ ti sọ̀rọ̀ lórí ètò wa yìí.
Kí ló kọ?
Aládò therapy òun ló lò.
Aládò therapy.
Àti ṣe ló ní capsule tẹ̀lé, oní powder ni. Àti ṣe ló ní capsule, àwọn èèyàn ń ra púpọ̀ púpọ̀. Wípé kí ni ó máa jẹ́ kí BP ó wálẹ̀, ó dẹ̀ máa ń jẹ́ kí heart èèyàn ó lágbára. Ẹ rí i pé ẹlòmíì, bí ó bá di pé ó di orí kan kékeré báyìí, a máa ṣe gúle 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 gúle. Ẹlòmíì àwọn àìsàn míì tí ń dẹ ẹlòmíì láàmú, ó ti wá wú hypertension yẹn sí lára.
máa jẹ́
Hypertension yẹn kò jogún ẹ̀ lọ́dọ̀ àwọn tó bí o, bọ̀ ìdààmú ayé yìí náà ni. Ẹlòmíì ò ní sinmi mọ́. Ẹ lu aládò therapy pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá a ò ní rí ogun high blood pressure.
Àmín,
Bẹ́ẹ̀ náà ni a ní abioticin. Abioticin yìí pẹ̀lú organic organ, àwọn méjì tí a bá ní kéèyàn téèyàn bá ní hepatitis B, a máa ní kó ń tọ̀ máa lo organic organ. Tó bá lo organic organ, wàá lọ ṣe test, ẹ̀rí pé ó máa wà negative ni. Tí ẹ bá ní infection tó yẹ pé nínú àwọn nǹkan tá a máa ń kó lára obìnrin ṣe ti é sìn, so Kí ẹ máa lo eléyìí, ìyẹn abioticin. Bí ẹ bá dẹ̀ ń lò ó, kó lò fún ìyàwó ẹ̀ náà, fún partner ẹ̀ náà o. Kó má dàbí pé olú ẹ̀ tó lọ ń fowó pamọ́ sí báǹkì, ó tún lọ ń gbowó ẹ̀ padà o. Ṣùgbọ́n tó bá ti lò fún ìyàwó ẹ̀, bẹ́ẹ̀ tó lọ padà lọ gbowó ní báǹkì ni o, wàá tó padà kó nǹkan ẹ̀ o.
Àfi kán jọ lò ó.
Àfi kán jọ máa lò ó. So, ẹlòmíì dẹ̀ tún ní àìsàn apatẹ́ ẹ̀ tá à ń sọ yìí náà, àwọn àìsàn STD, STI yìí náà, tó yẹ pé bó ṣe ń lò yẹn, kò yẹ kí ìyàwó òun mọ̀. Ó ṣà ń nítorí pé kò kí ń tètè hàn lára obìnrin sẹ́wọ̀n, ó hàn lára tòun, ó dẹ̀ tún súnmọ́ ìyàwó ẹ̀ bẹ́ẹ̀. Tó bá ní kó lóògùn àti sọ fún ìyàwó pé kí ìyàwó ẹ̀ lò á, ní pé ìyá bèèrè ogun kíni lọ́pọ̀ ṣe mí, ẹ má bọ̀ra yín pa o.
Yá jẹ́wọ́.
Yá jẹ́wọ́ o, kó tọ́jú ara ẹ o, àdúrà gbà o.
Fẹsọ̀ jẹ́wọ́.
Àní rí àìsàn ibú o.
Àmín.
Àti sọ nípa ẹ̀hẹ̀, àti wá sọ nípa àwọn oògùn wa bíi sàgbàdéwé. A ní oògùn tó pé máa ṣe fún ọkùnrin. Ṣé ẹ rí ọkùnrin tó bá ní àìsàn hypertension, tó bá ní àìsàn diabetes, tó bá bẹ̀rẹ̀ sí lò àwọn oògùn òyìnbó, àwọn oògùn òyìnbó ti kọ́ sí lára yìí pé ó máa ń pa nǹkan ọmọkùnrin ni.
Oh, kò ní jẹ́ èèyàn ṣiṣẹ́ mọ́ dáadáa.
Wọ́n ti kọ́ sí lára. Kò jẹ́ kí èèyàn ṣe dáadáa mọ́. Ìlà fi ẹlòmíì wà tó yẹ pé tí àyè bá lọ fẹ́ jáde, á níbo ló ń lọ? Tí àyè bá wọṣọ, á ní kó tún kó ṣéǹjì ẹ̀, nítorí pé ó sọ pé òun ò lè ṣojúṣe yẹn ń lé. Kó dẹ̀ obìnrin kẹ̀ríkẹ̀ tó wá wò pé à ní tóun fẹ́ tán fóun tó máa kú bọ́ sọ́jà, kóun kú yà mí tó máa yà, òun náà máa ṣọ, ó lè máa tẹ̀lé ìyàwó ẹ̀ sọ́jà gan.
Bàbá ò mọ̀ fura pé kí wọ́n má gbójú ṣe ń ṣe.
Bẹ́ẹ̀ni, tó bá ń pè, tí ẹ bá ń pè yàn, tó ń pe call, ó wà níta ló ń pè. Ẹ wá ra pílà òpómúléró. Pílà òpómúléró, ó dáa fún ọkùnrin. Ọkùnrin á wà lákọ bí ìbọn. Sàgbàdéwé, ó dáa fún ẹni tó bá ti ń dàgbà díẹ̀díẹ̀. Tí a bá ti ń dàgbà díẹ̀díẹ̀, tó bá ti ń wọ bí 60, nǹkan ọmọkùnrin wọn á máa sinmi, ara á máa sinmi. Sàgbàdéwé ó la ṣe fún. Tí a bẹ̀rẹ̀ sí ní lò ó, á wà lákọ bí ìbọn, á lè bá obìnrin ṣe dáadáa, nítorí pé kò sí ní tó dáa fún ọkùnrin kó jẹ́ ọkùnrin nítòótọ́. Tí a bá jẹ́ ọkùnrin tó ń fún ìyàwó ẹ̀ lóúnjẹ, tí ó ń raṣọ fún, tó bá jẹ́ ọkùnrin tí ò bá ṣètò tó yẹ kó ṣe, ìyàwó yẹn kò ní gbọ́rọ̀ sílẹ̀ nù.
Pé ọkùnrin gbọ́dọ̀ jọkùnrin délẹ̀ délẹ̀.
Délẹ̀ délẹ̀, bẹ́ẹ̀ ni.
Dálẹ́ dálẹ́.
Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́kùnrin lọ́wọ́ ọ̀sán, tó bá dọwọ́ alẹ́ náà láti jọ́kùnrin. So kí èèyàn ra sàgbàdéwé àti òpómúléró, ó dáa fún ọkùnrin. Ajá ọkùnrin wà ní akọ bí ìbọn. Ṣé ní àwọn obìnrin míì wá tó wá wà tó yẹ pé àwọn fúnra wọn gan, wọn kì í ní flair láti bóbìnrin ṣe àbí láti bọ́kùnrin ẹgbẹ́ wọn ṣe, ọkọ wọn ṣe.
Ọkùnrin wà wówó. Libido wọn.
Libido wọn ó ti parẹ́.
Ó mà ṣe o.
So a ṣe àwọn oògùn lóríṣiríṣi fún eléyìí. Ó burú kí obìnrin kó wá sọ pé ara tòun ò kì í jì, ara wọn ò kì í jì. Gbogbo eléyìí ó máa ń da lérú ni. Ọkùnrin á máa wò níwèé pé kò nífẹ̀ẹ́ òun ni. Láyé ṣe pillar for women, a ṣe pillar for women náà fún obìnrin tó yẹ pé kò ní libido tó ń lò. Nípa eléyìí, ẹ jẹ́ ká tọ́jú ara wa o. Ewé àti egbò ilẹ̀ wa yìí, ó wúlò fún wa púpọ̀ púpọ̀. Àwọn èèyàn ti ń jẹ àǹfààní ẹ̀. Ẹ má yẹ ká tanra wa, ẹ má yẹ ká bora wa pa. Nípa ìta tó wá sọ nípa yìí pé káwa èèyàn ká múra sára, ká dira wa lọ́kùnrin, ká dira ní àmùrè, ká gbìyànjú pé ah, bàdúrà ṣe dáa tó, àfi kéèyàn tún yá àyàsà pẹ̀lú ẹ̀ o. Pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run, a ò ní ṣe àárẹ̀ tí ò gbóògùn o, a dẹ̀ ní bọ́ sọ́wọ́ àwọn agbénipa o.
Ẹ ṣeun bàbá Aládò, bá a ṣègùn ìlú Ìbàrìbá, wọ́n ti ṣàlàyé ọ̀rọ̀ rẹpẹtẹ fún wa lónìí àti kẹ́kọ̀ọ́ nú ẹ̀ àbí tó. Adúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV. Kò ní jù bá ń lọ. Ọlákúnlé Fásùgbà ló kọ mi, ṣùgbọ́n ká tó lọ, ẹ bá ń pe nọ́mbà yín pẹ̀lú ìfarabalẹ̀.
Ok, nọ́mbà mi náà rèé: 07031002744 tàbí 08028121088. Ẹ rí oògùn ara ní gbogbo ibi tí a bá ti wà. Ẹ bá ti pe nọ́mbà wa, pẹ̀lú gbọ́dọ̀ yóò kàn yín lára. Àdúrà ó gbà ọ́.
Ire o, ire kàbìtì.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Food, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025.
475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.